A ò fòfin de búrẹ́dì nípìnlẹ̀ wa o, àwọn tó ń tà á fáwọn ajínigbé la gbégi dínà fún. Ìjọba Zamfara ló sọ bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Zamfara ti pariwo sétí aráàlú pé kí wọ́n má ṣi àwọn gbọ́ o, nítorí òfin táwọn ṣe kì í ṣe láti febi pàlú bí kò ṣe nítorí ààbò wọn. Gómìnà Dauda Lawal ti ìpínlẹ̀ Zamfara tó ní òun kò pàṣẹ pé kí wọ́n dáwọ́ búrẹ́dì ṣíṣe dúró nípìnlẹ̀ náà. Ó sọ pé èròǹgbà wọn ni pé kí búrẹ́dì tí wọ́n ń tà má bàa máa dé ọ̀dọ̀ àwọn agbébọn tí wọ́n ń da ìpínlẹ̀ náà rú ní òfin tuntun táwọn ṣe. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù keje ọdún yìí ní Sulaimon Bala Idris tí í ṣe agbẹnusọ gómìnà Lawal fi àtẹ̀jáde kan síta. Níbẹ̀ ló ti ṣàlàyé pé òfin tíjọba ṣe lórí búrẹ́dì àti epo bẹntiróòlù títà sáwọn agbègbè kan kì í ṣe láti fi ṣe àwọn èèyàn níkà bí kò ṣe láti dínwọ́ oró àti ìkọlù àwọn ajínigbé tí wọ́n ń da omi àlàáfíà agbègbè náà rú kù. Ìjọba ìpínlẹ̀ Zamfara kò ní èrò ibi kankan lọ́kàn láti dáwọ́ ìpèsè búrẹ́dì dúró, tí í ṣe ọ̀kan lára àwọn oúnjẹ tí kì í wọ́n nílé àwọn èèyàn, tàbí títà rẹ̀ dúró. Bákan náà la tún fẹ́ káwọn èèyàn mọ̀ pé èròǹgbà ìjọba wa ni láti ṣàtìlẹ́yìn fún àwọn okòòwò alábẹ́lé láti rí i dájú pé gbogbo aráàlú ní oúnjẹ wà ní àrọ́wọ́tó wọn. Àmọ́ ipa ribiribi táwọn olókoòwò kéékèèké ń kó nínú ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ wa, gbogbo ọ̀nà la sì ń wá láti pèsè ààyè tó rọrùn fún wọn láti gbèrú sí i. Ọ̀nà láti dojú iṣẹ́ láabi àwọn agbébọn tí wọ́n ń fi ìlú yìí làkàlàkà bolẹ̀ ní ọgbọ́n tá a dá. Idris sọ̀rọ̀ síwájú sí i pé nínú àlàkalẹ̀ ètò ìjọba ni láti gbégi dínà gbígbé búrẹ́dì àti epo bẹntiróòlù lọ sáwọn agbègbè tí nǹkan kò ti fararọ láti lè dojú iṣẹ́ àwọn ajínigbé bolẹ̀, nítorí irú àwọn ọjà báyìí náà ni wọ́n gbẹ̀mí lé tí wọ́n fi ń ṣiṣẹ́ burúkú wọn. Ọ̀kan lára àwọn ọ̀nà láti dá àlàáfíà àti ètò ààbò tó dúró re padà sí ìpínlẹ̀ Zamfara àti láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ni ó fà á tí wọ́n fi gbé ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bó ṣe wí. Ó ní ìjọba ń fi àwọn èèyàn lọ́kàn balẹ̀, pàápàá jùlọ àwọn olókoòwò, láti kọ etí ikún sí àhesọ ọ̀rọ̀ tó ń lọ kiri náà, nítorí bí iléeṣẹ́ kéékèèké àti okòòwò oníkálukú yóò ṣe gbèrú ló jẹ ìjọba tó wà lóde lógún. Àtẹ̀jáde láti iléeṣẹ́ ìjọba yìí wáyé lẹ́yìn tí ẹgbẹ́ oníbúrẹ́dì ìpínlẹ̀ Zamfara pàṣẹ pé kí gbogbo ọmọ ẹgbẹ́ dáwọ́ ṣíṣe búrẹ́dì dúró nítorí àṣẹ tíjọba pa pé kí wọ́n má fi ọ̀kadà gbé búrẹ́dì káàkiri ìgboro lọ síbi tí wọ́n ti ń tà á mọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.